Ẹni tí ìṣẹ̀dá rẹ̀ bá yàtọ̀ sí tiwa pátápátá, a ní lè fi ṣàwòkọ́ṣe sọ pé wò ó, kíní yẹn ò ṣeé ṣe o. Tẹ́ máa sọ pé àṣebí Jésù ṣe wá sọ pé Jésù wo, Jésù tí ì ṣe yàn tí ẹ má yàtọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Hallelujah, hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí. A sì wà ní inú ìwé Lúùkù orí kejì tí a ti bẹ̀rẹ̀ ní fún bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn. Lónìí, mo fẹ́ ká ka ẹsẹ̀ 42 láti ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 47. Ṣùgbọ́n ká tó kà á, ẹ jẹ́ kí n rán wa létí díẹ̀ nínú nǹkan tá a ṣe nínú ẹ̀kọ́ tó kọjá. Ṣé pé nínú ẹ̀kọ́ tó kọjá a fi hàn wípé Jésù Kristi ó jẹ́ ènìyàn, ó jẹ́ ènìyàn, ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run ló farahàn gẹ́gẹ́ bí ènìyàn. A sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àlàyé àti àwọn ẹsẹ̀ Bíbélì tí a fi ṣe àtìlẹ́yìn àgbólóhùn tí mo sọ yẹn wípé Jésù Kristi jẹ́ ènìyàn nínú Ọlọ́run nínú ènìyàn. Nítorí náà, ìgbà míì wà tó jẹ́ pé tí a bá wo àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu, a ó rí ọ̀pọ̀lọpọ̀ nípa nǹkan tí ó jẹ́ pé ó ṣẹlẹ̀ sí Jésù tàbí tó jẹ́ pé Jésù Kristi kojú, tó jẹ́ pé ènìyàn ló máa ń kojú ẹ̀, tó jẹ́ pé kì í sọ Ọlọ́run ló máa ń kojú ẹ̀. Ṣẹ̀ǹkì Bíbélì tiẹ̀ sọ fún wa pé ó ní pé a kò lè dán Ọlọ́run wò, a ó sì rí pé a dán Jésù wò, àbí? Nítorí náà nínú ìwé Matthew orí kẹrin, ìwé Luke orí kẹrin, a rí ìdánwò Jésù Kristi ńbẹ̀. Kí ni ìdí ẹ̀ tí Jésù fi jẹ́ ènìyàn? Bóyá ṣe pàtàkì kí Jésù ò jẹ́ ènìyàn, ó ní wípé ènìyàn ló jẹ́ gbèsè ẹ̀ṣẹ̀, ènìyàn ni yóò san gbèsè ẹ̀ṣẹ̀ tó jẹ. Ṣùgbọ́n èèyàn ò lágbára láti san. Nítorí náà Ọlọ́run wá ní àwòrán ènìyàn láti wá san gbèsè ẹ̀ṣẹ̀ tí ènìyàn jẹ. Àlàyé ráńpẹ́ nípa ìgbàlà tàbí ìràpadà òun nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó ṣe pàtàkì láti sọ ọ̀rọ̀ Kristi gẹ́gẹ́ bí ènìyàn. A mọ̀ pé Ọlọ́run ni nípa ti ara, ṣùgbọ́n ènìyàn náà ni. Ní ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ òdì tó wọ́pọ̀ nígbà yẹn ó ní pé àwọn kan máa ń sọ pé Jésù ò kì í ṣe èèyàn rárá, wípé Jésù ò tiẹ̀ wà nípa ti ara, pàápàá jùlọ nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún ti lọ lẹ́yìn ìgbà tí Jésù Kristi wá tó jíǹde kúrò nínú òkú tó sì gòkèrè ọ̀run, tó jẹ́ pé àwọn èèyàn wà tó jẹ́ pé àwọn tí wá ń ṣe ìkọ́ni, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò ń ṣe ẹni tí àwọn ìtàn yẹn sojú wọn kòró. Ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n sọ fún un ni, ẹlòmíì wà tó jẹ́ pé ẹni tó wà ńbẹ̀ ló sọ fún ẹni ló sọ fún lágbájá, lágbájá sọ fún tàmẹ̀dò, tàmẹ̀dò sọ fún làkàṣègbè, tó jẹ́ pé ló fi dé ọ̀dọ̀ tàwọn náà. Nítorí náà oríṣiríṣi àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ń gbà yẹn, àwọn tó ń ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀kọ́ yẹn, doctrine, ó jẹ́ àwọn tó jẹ́ wípé àwọn ìtàn yẹn ò sojú wọn. Nígbà yẹn wọ́n ti wá bẹ̀rẹ̀ sí í gbé àwọn ẹ̀kọ́ òdì káàkiri, wọ́n ti bẹ̀rẹ̀ sí í gbé sílẹ̀. Nítorí náà ara àwọn ẹ̀kọ́ òdì yẹn ni pé kí wọ́n máa sọ pé Jésù Kristi ò tiẹ̀ wá gan nípa ti ara. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jòhánù olùfẹ́, ọ̀kan nínú àwọn tó jẹ́ kó pẹ́ jù nínú àwọn ọmọlẹ́yìn Jésù, ló fi sọ wípé ẹnikẹ́ni tí ò bá ti sọ wípé Jésù Kristi wá nípa ti ara, ó ní asòdì sí Kristi ni. Ìdí ẹ̀ ni pé Jésù Kristi wá nípa ti ara, pé Jésù Kristi kú nípa ti ara, ó kú béèyàn ṣe máa ń kú, ó sì jíǹde. Àwọn nǹkan tó ṣe pàtàkì fún ìràpadà ni. Nítorí pé tá a bá ka pàápàá jùlọ àwọn ẹ̀písítélì Pọ́ọ̀lù, àwọn pàápàá jùlọ ìwé Róòmù, ìwé Gàlátíà àti ìwé Hébérù náà, a ó rí wípé àwọn ẹ̀písítélì yẹn, ara ẹ̀kọ́ nípa ìràpadà tá a rí kọ́ ńbẹ̀ ò ní pé Jésù Kristi ó jẹ́ aṣojú wa nínú ìdájọ́ ni. Ìyẹn ni pé ìdájọ́ tó tọ́ sí wa ń ló gbà. Ẹni tí ìbá sì sara wa ò lè ṣaṣojú wa. Àbẹ́mọ̀ ní ìsìn kó jẹ́ pé a fẹ́ ṣèdìbò wípé Ẹni báyìí o ní ìlú yìí o, bóyá ìlú wa wọ́n sọ pé ká dìbò pé kí èèyàn kan kó lọ ṣaṣojú wa ní Àbújá. A wá sọ pé ta ni ó wá ṣaṣojú wa l'Àbújá o níwájú ìjọba nílùú tá a wà yìí? Kí wọ́n wá mú ẹlòmíì tó tiẹ̀ jẹ́ wípé kò ń sọmọ ìlú yẹn, tí òun tiẹ̀ ń sọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá ọmọ ilẹ̀ gúúsù Áfíríkà ní South Africa ló ti wá, tó tiẹ̀ jóyìnbó aláwọ̀ funfun gan, kí wọ́n wá sọ wípé ẹni yìí ni ó ṣojú wa. Sẹ́mọ̀ yìí pé gbogbo wa lákùn lábẹ̀rẹ̀ sí pariwo síta wípé èèmọ̀ mọ̀ lélẹ́yìí, ta bó ni ẹni yóò ṣe ṣojú wa? Kì í sára wa, kì í sọmọ ìlú wa, kì í tiẹ̀ sọmọ orílẹ̀-èdè gan, kì í sọ̀dọ̀ wa ló ti wá. Nǹkan tá à ń sọ náà ni wípé ẹni yẹn ò lè ṣaṣojú wa nítorí pé kì í sára wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìràpadà sí rí. Ènìyàn wà lábẹ́ ìdájọ́ Ọlọ́run. A nílò aṣojú tí ó wà aṣojú wa níwájú Ọlọ́run, tí ó ṣojú wa nínú ìdájọ́, débi wípé ká lè bá a lè gba ìdáláre nínú ìdájọ́ yẹn. Ṣùgbọ́n aṣojú yẹn kò gbọ́dọ̀ jẹ́ni tí ì sára wa. Tó bá yẹ pé kì í sára wa, kì í ṣaṣojú wa, ó lọ ṣaṣojú ara rẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé Jésù gbọ́dọ̀ jẹ́ ènìyàn kó tó di pé ó ní ohun àmúyẹ láti ṣaṣojú ènìyàn. Ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára wa. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì sọ pé ojú ò tì í láti pè wá ní arákùnrin nítorí pé ọ̀kan lára wa ni. A ó rí i pé nígbà tó Ọlọ́run fún àwọn Ísírẹ́lì gan ní àṣẹ láti ṣe ìrúbọ nípasẹ̀ Mósè nínú ìwé Lẹ́fítíkù, ó sọ wípé tí wọ́n bá fẹ́ mú àgùntàn wá láti fi rúbọ, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn àgùntàn tó wà nínú agbo. Ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn àgùntàn yẹn. Nítorí náà ní àárín wa ní olùgbàlà ó ti dìde. Nítorí náà ó gbọ́dọ̀ jẹ́ èèyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé láti tẹnumọ́ wípé èèyàn ni Jésù kò ń ṣe nǹkan tó burú, nǹkan tí Bíbélì kọ́ wa ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, a rí i pé Jésù gan fúnra rẹ̀ yóò nǹkan tó tẹnumọ́ jù, bí àpèlé tó fẹ́ẹ́ tẹnumọ́ jù ni kó máa pe rẹ̀ ní ọmọ ènìyàn. Ó ní ọmọ ènìyàn lọ bí a ti kọ̀wé rẹ̀. Kì í ṣe nǹkan tí Jésù fi pamọ́ wípé ọmọ ènìyàn lòun. Ìdí ẹ̀ ni pé jíjẹ́ ọmọ ènìyàn ó ṣe pàtàkì fún iṣẹ́ ìgbàlà tó wá ṣe. Mo sọ nípa pàtàkì rẹ̀. Síbẹ̀ Ọlọ́run náà ni. Nǹkan tó tún jẹ́ kó ṣe pàtàkì pé kí Jésù Kristi ò jẹ́ ènìyàn ò ní pé bó ṣe jẹ́ ènìyàn yẹn, ó ràn wá lọ́wọ́ láti fi ṣe àwòkọ́ṣe. Tí ìbá ṣènìyàn, a ní lè fi ṣàwòkọ́ṣe o. Bẹ́ẹ̀ ni, nítorí pé tó bá yẹ pé gbogbo nǹkan tí a mọ̀ nípa Jésù nípa nínú láti inú Bíbélì wa, òun ni wípé kì í ṣe èèyàn. Eléyìí yàtọ̀, kì í ṣe èèyàn, Ọlọ́run ni. Tó yẹ pé nǹkan tó ń tẹnu mọ́ nìyẹn nínú Bíbélì. Gbogbo nǹkan tó ṣe, a ní lè máa wò. Yẹn kí Bíbélì sọ pé ó ní pé ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣẹ pé ìgbàgbọ́ wa. A lè fi ṣàwòkọ́ṣe nípa ìhà tó yẹ ká kọ sí àwọn nǹkan kọ̀ọ̀kan, wípé a bira wa léèrè pé kí ni ìhà tí Jésù kọ sí nǹkan yẹn. Fún àpẹẹrẹ, a ṣe àkọsílẹ̀ nípa ìdánwò rẹ̀. Ṣé mọ̀ pé irú ìhùwàsí rẹ̀ nínú ìdánwò tó jẹ́ kó borí ìdánwò yẹn, ó jẹ́ àwọn nǹkan tá a máa ń wò pé bó làwa náà ó ṣe borí ìdánwò yẹn. Ni pé tá a bá ṣe bí Jésù ṣe ṣe, ajẹ́pàwa náà ó rí nǹkan tí Jésù Kristi rí. Nítorí náà a ní ìgboyà láti fi ṣàwòkọ́ṣe torí pé èèyàn ni. Ẹni tí ìṣẹ̀dá rẹ̀ bá yàtọ̀ sí tiwa pátápátá, a ní lè fi ṣàwòkọ́ṣe. Á sọ pé wò ó, kíní yẹn ò ṣeé ṣe o. Tẹ́ máa sọ pé àṣebí Jésù ṣe, á sọ pé Jésù wo, Jésù tí ì ṣe èèyàn, tí ẹ má yàtọ̀, òun ò ń ṣe èèyàn, mi ò lè tẹ̀lé, mi ò lè ṣe nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n ó ń retí pé a ó ṣe nǹkan tó ń ṣe nítorí pé ara wa ni, èèyàn ni. Nítorí náà bó ṣe jẹ́ èèyàn, ó ràn wá lọ́wọ́ láti lè rí gẹ́gẹ́ bí ẹni tí a ó fi ṣàwòkọ́ṣe. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù, ìwé Lúùkù orí kejì, ìwé Lúùkù orí kejì, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 42 yẹn, ẹsẹ̀ 42. Ó ní pé nígbà tí ó sì di ọmọ ọdún 12, wọ́n ń gòkè lọ sí Jerusalem gẹ́gẹ́ bí ìṣe àjọ náà. Ó sì ṣe lẹ́yìn ijọ́ mẹ́ta, Wọ́n rí i nínú tẹ́ḿpìlì, ó jókòó lé àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. Ẹnu sì ya gbogbo àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún òye àti ìdáhùn rẹ̀. A ó rí i pé níbí báyìí, Bíbélì sọ fún wa wípé Jésù Kristi ó wọ ibo, ó wọnú tẹ́ḿpìlì, ó jókòó ní àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. A wò pé àà, sọ́lọ̀ náà lẹ́nu ìṣá, ẹni tó ẹgbẹ́ ẹ̀sẹ̀ ń kọ́, ṣé bí ọ̀rọ̀ Ọlọ́run la pè, ọ̀rọ̀ rẹ̀ ni kò yẹ kó máa kọ́. Ẹni sùúrù yẹ farabalẹ̀. Jésù ó dàgbàsókè bí èèyàn. Mo ti tẹnumọ́ yẹn nínú ẹ̀kọ́ tó kọjá àti ẹ̀kọ́ yìí wípé a bí gẹ́gẹ́ bí èèyàn ni, nítorí náà yóò dàgbàsókè bí èèyàn. Nǹkan tí èèyàn máa ń ṣe yóò ṣe é. Ara nǹkan tí èèyàn máa ń ṣe kó tó lè ní ìmọ̀, òun ni kó máa ń kọ́ ẹ̀kọ́. Ẹni tí ò bá kọ́ ẹ̀kọ́ tó sì ní ìmọ̀ kì í ṣe èèyàn. Nítorí náà, torí pé èèyàn ni, ó nílò láti kọ́ ẹ̀kọ́. Nítorí náà, fún àpẹẹrẹ ní ìsìn, mo sọ nípa ìdánwò rẹ̀ nínú ìwé Mátíù orí 4 wípé àdánwò, ó sì borí ìdánwò. A sì rí ọ̀nà tó fi borí ìdánwò. Ọ̀nà wo ló fi borí ìdánwò? Nípa wípé ó lo ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ìgbà ni ó sọ pé àti kọ́ wípé, àti kọ́ wípé, àti kọ́ wípé. Nítorí náà, ó lo ọ̀rọ̀ Ọlọ́run láti borí ìdánwò. A rí yẹn dáadáa. Nítorí náà, ṣá wa lè tẹ̀lé? Bẹ́ẹ̀ ni a lè tẹ̀lé. Mo ṣàlàyé bó ló ń ṣe mọ ọ̀rọ̀ Ọlọ́run. Àwa ń wò báyìí wípé bó ṣe mọ ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe mọ gbogbo nǹkan tó ń sọ nínú ìdánwò yẹn, ó ní pé ó ṣe kí ni? Ó kà á, ó ka àwọn nǹkan yẹn, ó sì kọ́ àwọn nǹkan yẹn, nítorí pé ó wá gẹ́gẹ́ bí ènìyàn tó nílò láti ṣe àwọn nǹkan yẹn. Ẹ wò ó ní, ẹ jẹ́ kí n ka àwọn gbólóhùn kan tó wà nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Fún ẹ̀yin tẹ́ ẹ bá ti ra ìwé yẹn, ìwé yẹn lélẹ́yìí o, ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Inú ẹ̀ la ti ń mú gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe tọ́dún yóò fi parí, inú ẹ̀ náà láfi máa mú. Nígbà bá tún tọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, bọ́lọ́run ti ń dẹ̀mí wá sí, àtúnmú tọdún tó ń bọ̀, àtún tẹ̀síwájú. Àwọn tí ọdún tá a ti ṣe sẹ́yìn, gbogbo wọn sì wà. Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá nílò wọn o, ẹ ra kọ̀wé sí wa tàbí kẹ́ ẹ fi fọ́nrán, kẹ́ ẹ fi SMS, ẹ lè fi ránṣẹ́ sí wa, a ó dá yín lóhùn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, ká ka àwọn gbólóhùn kan tá a kọ sílẹ̀ nínú ìwé wa. A sọ pé tí ẹnìkan bá wà tí kò yẹ kó kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bóyá Kristi ló yẹ kó jẹ́. Ìdí rẹ̀ ni wípé Ọlọ́run tó bọ́ ògo ara rẹ̀ sílẹ̀ ló jẹ́. Síbẹ̀síbẹ̀, nítorí wípé Jésù wá gẹ́gẹ́ bí ènìyàn, a ti sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá wípé ènìyàn ló máa ń dàgbàsókè. Ẹ jẹ́ kí n fò yẹn kí n lọ sí ibòmí. A sọ pé nítorí náà, gbogbo ohun tí Kristi mọ̀ nínú ọ̀rọ̀ náà, Kristi ka ọ̀rọ̀ náà ni. Ó tilẹ̀ jẹ́ ìyàlẹ́nu wípé Jésù fi ọdún 3 péré ṣe iṣẹ́ ìránṣẹ́, síbẹ̀ ó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti ṣe ìgbáradì nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. Nǹkan tí ìtàn sọ fún wa ni pé gbogbo ìgbà tí Jésù Kristi tó ṣe iṣẹ́ ìránṣẹ́ bí ọdún 3 ni. Ṣùgbọ́n ẹ̀yin náà wo iye ọdún tó fi gbáradì, tó fi ń ka ọ̀rọ̀ náà, tó fi ń lọ sínú tẹ́ḿpìlì, ọ̀pọ̀lọpọ̀ ọdún bí 30 ọdún. Ìyẹn ń sọ fún wa nípa báwa náà ó ṣe ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìyẹn ni pé a nílò láti mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn. Kì í ṣe kí a lè wàásù rẹ̀ nìkan. Jésù wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ó sì sọ nípa àwọn nǹkan tá a ti kọ sílẹ̀ tó yẹ kó náà kà. Ṣùgbọ́n a rí wípé ìdí ẹ̀ tí Jésù Kristi fi ka ọ̀rọ̀ náà ó jù yẹn lọ. Ìdí ẹ̀ tó fi ka ọ̀rọ̀ náà ó ní fún ìgbésí ayé tàbí ìbánirin tó náà pẹ̀lú Ọlọ́run. Nǹkan tá a rí tó jẹyọ nínú ìbáṣepọ̀ Jésù gẹ́gẹ́ bí ènìyàn pẹ̀lú Ọlọ́run ó ní wípé ó sọ fún wa, ó ní wípé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìgbà gbogbo ni wọ́n máa ń gbọ́ tèmi. Níbì kan ó ti sọ wípé ó ní mi ò kí ń ṣe ohunkóhun tí mi ò bá rí kí bàbá mi ó ṣe. Ó ní pé ìgbà gbogbo ni èmi máa ń gbọ́ ti bàbá. Tá a bá wo gbogbo àwọn nǹkan tí Jésù Kristi sọ yẹn, nǹkan tó ń jẹ́ ká mọ̀ òun náà ni wípé ìbánirin Jésù pẹ̀lú Ọlọ́run ó jẹ́ nǹkan tó yẹ ká fi ṣàwòkọ́ṣe. Kí ni ara nǹkan tó jẹ́ kó gún régé? Nítorí ọwọ́ tó fi mú ọ̀rọ̀ Ọlọ́run àti bó ṣe ń rìn nínú rẹ̀. A jẹ́ pé a lè fi ṣàwòkọ́ṣe nìyẹn. A jẹ́ pé a lè ka àwọn ìhìn rere, ká wo bí Jésù ṣe ń ọwọ́ tó fi mú àdúrà, ọwọ́ tó fi mú ọ̀rọ̀ Ọlọ́run àti oríṣiríṣi àwọn nǹkan yẹn, káwa náà sì wò pé a jẹ́ pé Ọwọ́ tó yẹ káwa náà fi mú nǹkan yẹn nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú nínú ìwé Lúùkù tí à ń gbìyànjú láti ṣàlàyé rẹ̀ yìí. Jésù Kristi ní Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.